Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí ó máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu aleykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفسه. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين، أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على خير الأنام المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ọba tí ó dá wa látara àìsí fi wá débi tí à ń bẹ. Ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Ọba yìí náà ni ẹ̀dá ó máa fún ní ọpẹ́ ní gbogbo àyíkáyè tí ẹ̀dá bá ti bára rẹ̀ nínú ayé. Huwa al-wahid yastahiqqu bilhamd. Àwọn náà ni ọba àṣọ tó nídìí ọpẹ́ lọ́dọ̀ ẹ̀dá. Ọba yìí náà ni a dúpẹ́ fún. Lẹ́yìn náà wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì tí Ọlọ́run bá lò ló ní sábàbí dáadáa fún gbogbo àwa tí a ríra wa nínú Islam. Ọlọ́run bá wa kí anábì àti gbogbo àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà. Ọlọ́run bá kí anábì, gbogbo àwa tí a gbà fún tá a sì ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run mọ́ yọ wálẹ̀ láìkẹ́. Akíra wa nígbà ìkáyè tí a ti ní àǹfààní láti mọ́ gbọ́ra wa wípé àláfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, àlùbáríkà Ọlọ́run Ọba kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ká tún mọ́ lọ lórí prógámù wa lónìí, àtọ̀rọ̀ fún àwọn ẹni tí Ọlọ́run Ọba gbé iléeṣẹ́ tá ń bẹ yìí kalẹ̀ fún, tí a mọ̀ sí Sunna TV Yorùbá nílùú Benin. Àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, Ọlọ́run Ọba wò bá wa ṣàlékún dáadáa wọn, bá wa fi àlùbáríkà sí àrísìkí wọn. Èyí tí wọ́n ṣe yìí ó ti wọ ọ̀tàn nílùú Benin. Ọlọ́run Ọba wò, àwọn ẹni tí wọ́n tún máa padà wá, tí wọ́n máa wá padà gbéga, Ọlọ́run bá wa yàn nínú àwọn ọmọ wọn. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Àwa kó mbẹ́ atọ́ gbogbo àwọn tẹkinísíẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lójú iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́run bá wò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí àfi ń jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba ní. Ọlọ́run jẹ́ àrẹsẹ̀ rẹ̀ láyé àti àlùkìyàmà. Naam. Akó mbẹ́ atọ́ fún àwọn mùṣírìfù wa gbà, Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run bá wò, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o, Ọlọ́run jẹ́ àrí wọn jìnnà. Èyí tí wọ́n gbé dání yìí iṣẹ́ ńlá ni. Àlàáfíà arísìkí tá a fi ń ṣe, ọlọ́mọṣẹ́ ìbáwa yọ̀ǹda rẹ̀ fún wọn. Lábẹ́ bẹ́ẹ̀ atọ́ gbogbo àwọn afáà tí wọ́n kọ́ wa ń kéwú, láyé gbàgbé àwọn bàbá wa Sheikh Abdulrasheed Ọlásìnbọ̀ Bàbá ní Mahdi Dini Al-Adabi lidirasat al-Arabiyya wa Thaqafat al-Islamiyya. Ọlọ́run bá ọjà rí àwọn bàbá pẹ́ àti àwọn wákìlù wọn Sheikh Abdulwasin Arẹgbẹ́dà, Ọlọ́run járe wọn pẹ́ o. Àwa tó gbogbo àwọn afáà tí wọ́n kọ́ wa ń kéwú nínú ọgbà Al-Mahdi Dini Al-Adabi, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí òun náà nípa qissatu Shu'aib ma'a qawmihi al-ahdathu wa-duruus. Òun náà ni ìtàn anabi Shu'aib àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìjọ rẹ̀ àtàwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nù tẹ̀ yìí. Bí a bá wo anabi Shu'aib alayhi salam, nínú àwọn anabi tí Ọlọ́run ọba alékè ọlá tó ránṣẹ́ sáwọn ìjọ kan ní nínú àwọn ìjọ rẹ̀. Kí ni ìtàn yìí fẹ́ kọ́ wa àti kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí anabi Shu'aib àtàwọn ìjọ rẹ̀? Bí a bá wo Al-Qur'an, Al-Qur'an wá Láti pè wá sákìyèsí lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ fáwọn ànábì tó kọjá, fáwọn tá à ń bẹ láyé lónìí, kátara rẹ̀ kákẹ́kọ̀ọ́ kírú bẹ́ẹ̀ kó má ṣẹlẹ̀ sí wa. Tí a bá wo áyà tó sọ̀rọ̀ nípa ìtàn ànábì Shu'aib alayhi salam, áyà wa lórí rànran tó sọ̀rọ̀ ìtàn ànábì Shu'aib. Tí a bá wo inú Suratul A'raf, áyà alákọ̀ọ́kọ́ tó sọ̀rọ̀ ńbẹ̀ láti 85 lọ 92, Ọlọ́run bá ọba àlékè ọlá ń bá wa sọ̀rọ̀. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi Rahman rahim. Wa ila Madyana akhahum Shu'aiba qala ya qawmi i'budu Allaha ma lakum min ilahin ghayruhu qad ja'atkum bayyinatun min rabbikum فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين. Ọlọ́run bá ní àwọn Ọlọ́run bá arsalna Shu'aiba ila qawmihi, àwọn Ọlọ́run bá arán Ànábì Shu'aib sí àwọn ìjọ rẹ̀. Àwọn Ọlọ́run bá arsalna ila ahli Madian àánì Shu'aib, arán Ànábì Shu'aib sí àwọn aráàlú Madian, rasulan minhu, sábà wípé Ànábì Shu'aib òjíṣẹ́ ló jẹ́ lára wọn, látara wọn láti gbé Ànábì Shu'aib dìde. Ó já sí wípé Ànábì Shu'aib min usratihim, Ànábì Shu'aib ó jáde látara ìdílé àwọn aráàlú Madian. Alákọ̀ọ́kọ́ àká, Ọlọ́run bá lo akhahum wípé ọmọ ìyá wọn aran sí wọn. Àwọn aráàlú Madian gèfèrí ni wọ́n, àmọ́ sábà wípé wọ́n jọ ọmọ ìyá nínú ìdílé, àmọ́ kìí ṣe ọmọ ìyá ẹ̀sìn. Ọlọ́run bá wá rí wípé àwọn ará Madian, ìwà tí wọ́n ń hù, ìwà kan tó burú jáì ni, a fẹ́ rán sí wọn, àwa rán ẹni tí a gbé dìde látara wọn, a rán sí wọn, òun náà ni Shu'aib. Ọlọ́run bá ní ìrẹ́ Ànábì Shu'aib, lọ bá àwọn aráàlú Madian. Qal, Ànábì Shu'aib wọn sọ báyìí, ya qawmi, ẹ̀yin ìjọ mi, i'budullaha, ẹ̀sìn Ọlọ́run ọba, ọba tó dá mi àti ẹ̀yin náà, i'budullaha ma lakum min ilahin ghayruhu, wípé kò sí ọba mi yàtọ̀ sí ọba tí mò ń polongo rẹ̀ fún yín, ẹ̀yin ìjọ mi, ẹ má sìn nǹkan míì tó yàtọ̀ sí ọba tó dá mi tó dá yín. Alákọ̀ọ́kọ́ nǹkan tí Ànábì Shu'aib tó pè àwọn ìjọ rẹ̀ sí, òun náà ni at-tawhid wal-aqida, òun náà ni kí wọ́n dá Ọlọ́run ọba mọ̀ láṣo, kí wọ́n má fi nǹkan kan fi kún Ọlọ́run ọba. Ó ní ya qawmi ibudullaha ma lakum min ilahin ghayruhu, ẹ̀sìn Ọlọ́run ọba, wípé o kò sí ọba míì lẹ́yìn ọba tó dá mi tó sì dá ẹ̀yin náà tí ẹ yẹ kẹ́ ẹ gbé ẹ̀tọ́ fún tó yàtọ̀ sí Ọlọ́run ọba. Lẹ́yìn náà Ànábì Shu'aib ó wá ní qad ja'atikum bayyinatun min rabbikum, pàápàá ó ti dé wá bá yín ìmọ̀nà àlàyé láti ọba tó dá mi, ó dé wá bá yín náà ni Ọlọ́run bá fi rán mi wá bá ẹ̀yin aráàlú Madian, ẹ̀yin ìjọ mi. Ànábì Shu'aib, alákọ̀ọ́kọ́ nǹkan tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀, òun náà ni da'awatu ila at-tawhid, àní amarahum bi ibadati Allahi wahdah. Ànábì Shu'aib ó pa wọn láṣẹ wípé ọba àṣọlá máa ń sìn, ẹ má fi nǹkan míì fi kún Ọlọ́run bá. Wa nafi an yakun lahum ma'buda bihaqqi ghayrihi, ó sì wá padà kọ̀ fún wọn wípé àyípadà fún ẹnìkan lẹ́tọ̀ọ́ tó yàtọ̀ sí Ọlọ́run bá ọba Allah. Eléyìí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tí Ànábì Shu'aib tó pe àwọn ìjọ rẹ̀ sí. Lẹ́yìn náà ó wá ní qad ja'atikum bayyinatun min rabbikum, ay ja'atikum hujja wadihatun wa burhan min Allahi, pàápàá nǹkan tó kílíà, àwíjàre tó fojú hàn tó sì kílíà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, ó ti wá bá èmi Ṣuaib tí mo gbé wá bá yín, ẹ̀yin ìjọ mi. Àwọn àfáà Nígbà tí wọ́n fẹ́ ṣàlàyé àyà yìí, wọ́n á jẹ́ ká mọ̀ wípé innaha mu'jizatun khassa bi Shu'aib lam tazkur tafasiliha, wípé nǹkan ìmọ̀ tó já sí wípé Ọlọ́run bá ṣe ní àdáyanrí fún Ànábì Shu'aib, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún Ànábì Shu'aib pé kó lọ bá àwọn ìjọ rẹ̀ tí a mọ̀ sí àwọn aráàlú Madian. Lẹ́yìn ìgbà tí Ànábì Shu'aib tó kọ́ pè wọ́n síbi ìbẹ̀rù Ọlọ́run Ọba àti ìṣe Ọlọ́run Ọba ní àṣọ, ó wá ní wa awful kayla wal mizan wala tabkhasu an-nasa ashiya'ahum wala tufsidu fil ardi ba'da islahiha dhalikum khayrun lakum in kuntum mu'minin. Lẹ́yìn ìgbà tí mo pè yín síbi ìmọ̀ Ọlọ́run Ọba láṣọ àti wípé ẹ̀yin ìjọ mi, ẹ gbìyànjú àwọn òṣùwọ̀n tẹ́ ẹ fi ń wọn nǹkan fáwọn èèyàn, tẹ́ ẹ fi ń ta nǹkan fáwọn èèyàn, ẹ gbìyànjú ẹ má dínkù. Ẹ bẹ̀rù Ọlọ́run Ọba lára àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ tajà fún. Kó má já sí wípé bákan lẹ́ẹ̀rọjà tẹ́ bá fẹ́ ta fáwọn èèyàn, ẹ wá dín òṣùwọ̀n kù kẹ́ bá lè jèrè tó pọ̀. Ọlọ́run bá ń pè yín sákèésí wípé o ẹ̀yin ìjọ mi, ẹ gbìyànjú. Fa'awful kayla wal mizan wala tabkhasu an-nasa ashiya'ahum. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ máa bá àwọn èèyàn ṣe, ẹ gbìyànjú ẹ ṣe bó ṣe tọ́. Lẹ́yìn náà ẹ má ṣàbòsí àwọn èèyàn. Wala tabkhasu an-nasa ashiya'ahum ay la tazlimu an-nasa fi huquqihim. Ẹ̀tọ́ àwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ má ṣàbòsí wọn níbi títà rírà. Anabi Shuaib ó ń pè àwọn ìjọ rẹ̀ ṣàkíyèsí lórí títà rírà. Ó wá ní lẹ́yìn ìgbà tó pè wọ́n ṣàkíyèsí, ó ní wala tanqusu amwalahum. Bákan náà àwọn owó tí wọ́n bá kó fún yín láti fi rajà, ẹ má dínkù o. Kárí wípé ọjà yìí kìló kan ni mo fẹ́ tà fún yín ní àpò 10, ká wá sọ di ìdajì kìló, ká sì gbàpò 10 lọ́dọ̀ wọn. Ọlọ́run bá ń pè wọ́n ṣàkíyèsí pé ìrẹ́ Ànábì Shuaib pè wọ́n ṣàkíyèsí wípé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn ìjọ wọn, wípé òṣùwọ̀n tí wọ́n fi ń ta nǹkan, wọn ò gbọ́dọ̀ jàǹbá àwọn èèyàn níbi òṣùwọ̀n ni. Lẹ́yìn ìgbà tí Ànábì Shuaib tó pe àwọn ìjọ rẹ̀ ṣàkíyèsí nípa òṣùwọ̀n, ó wá ní wala tufsidu fil ardi ba'da islahiha, ẹ má balẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti túnlẹ̀ ṣe, ẹ má jẹ́ ẹrú tí ń bẹ lórí ilẹ̀ tí ó máa wá balẹ̀ jẹ́. Ọlọ́run bá ó pè yín ṣàkíyèsí bẹ́ẹ̀. Mo fi ahọ́n mi sọ fún yín sábà wípé látara ara yín ni mo ti jáde. Ọlọ́run bá rán mi sí yín wípé wala tufsidu fil ardi ba'da islahiha zalikum khayrun lakum. Èyí tí mò ń sọ fún yín o, oore ló jẹ́ fún ẹ̀yin ìjọ mi. Èyí tí mò ń sọ yìí, oore ló jẹ́ fún yín. Ẹ má balẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti túnlẹ̀ ṣe. Tó bá já sí wípé mùmínì gidi lẹ́wà, tó bá já sí wípé ẹ gbà fún Ọlọ́run ọba, ẹ má ṣe kíni, ẹ má balẹ̀ jẹ́. Ànábì Shuaib ó pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀, ó ní hadha alladhi amartukum bihi. Èyí tí mò ń sọ fún yìí, òun náà ni ọba àlékè ọlá ó pa mí láṣẹ wípé kí n wá wí fún yín. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe déédéé, wal adl wa tarikul fasad, ìwà ìbàjẹ́ fi kalẹ̀, huwa khayrun lakum fi dunya wal akhirah. Eléyìí ni ó máa jẹ́ oore fún yín láyé àtàlkìyàmà tẹ́ bá fi ìwà ìbàjẹ́ lẹ̀. Lẹ́yìn náà àwọn òṣùwọ̀n tẹ́ fi ń ta nǹkan, ẹ má dínkù. Tó bá wá rí bẹ́ẹ̀, oore eléyìí jẹ́ fún yín láyé o. Tó bá já sí wípé o olóòótọ́ lẹ́wà, ẹ sì ń dúró de àdéhùn Ọlọ́run bá wípé yóò padà ṣẹlẹ̀ níjọ́ alkiyama. Tí a bá wo àyà àkọ́kọ́ yìí, àkíyèsí alákọ̀ọ́kọ́ tí àyà àkọ́kọ́ yìí pè wá sí, nígbà tí Ànábì Shuaib tó fẹ́ kọ́kọ́ gbé, ó gbé níbi àtàwhid, níbi ìpè wọ́n ṣàkíyèsí níbi àkídà, àání bí mu'amalati ad-din, wípé báwo ni ẹ ṣe ṣe ẹ̀sìn tí ẹ̀sìn ó fi jẹ́ àtẹ́wọ́gbà fún yín. Alákọ̀ọ́kọ́ nǹkan tí Ànábì Shuaib tó pè wọ́n sí nìyẹn. Ǹjẹ́ ó jẹ́ ká mọ̀ wípé kì í ṣe ká kírun nìkan, bẹ́ẹ̀ bẹ́yẹn bá ń kírun, ẹ̀yẹn gbọ́dọ̀ ní àdìókàn tó dáa, ìṣe Ọlọ́run bá láṣọ. Lẹ́yìn eléyìí, Adilu fi suuk, tí ẹ bá fẹ́ lọ sọ́jà wípé ẹ fẹ́ lọ ta, ẹ fẹ́ lọ rà, ẹ ṣe déédéé pẹ̀lú àwọn èèyàn pẹ̀lú nǹkan tí ẹ fẹ́ tà fún wọn. Eléyìí pọ̀ láwùjọ wa lónìí. Èèyàn máa ń kírun, a sì máa gbàwẹ̀, a máa ṣiṣẹ́ olóore nínú ẹ̀sìn, àmọ́ níbi títà rírà yóò wá kìjàmbá wọ̀. Tó bá wá kìjàmbá wọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní jèrè irun tí ń kí, àwẹ̀ tí ń gbà kò ní jèrè rẹ̀, gbogbo iṣẹ́ olóore tí ń ṣe nínú ẹ̀sìn kò ní jèrè rẹ̀. Ànábì Ṣuaib ó pe àwọn ìjọ rẹ̀ sáwọn àkíyèsí ní wípé o ẹ gbìyànjú kẹrin lórí ìmọ̀ Ọlọ́run Ọba láṣọ, kẹ́ ẹ sì gbìyànjú wípé o ẹ má bà orílẹ̀ Ọlọ́run Ọba jẹ́ lẹ́yìn ìgbà tó ti túnṣe. Bákan náà ni títà rírà yín, ẹ má di òṣùwọ̀n kù nígbà tí ẹ fẹ́ ta nǹkan fáwọn èèyàn. Àyà tó tẹ̀lé rẹ̀ náà ni wípé o tó bá rí bẹ́ẹ̀, wala taq'udu bikulli siratin tu'iduna wa tasudduna an sabilillahi man amana bihi. Wípé o lẹ́yìn eléyìí ni man amana bihi, wípé o ẹ má jókòó sí ojú ọ̀nà ibi táwọn èèyàn ń gbà. Wala taq'udu bikulli siratin tu'iduna wa tasudduna an sabilillahi man amana bihi wa tabghunaha iwaja wazkuru iz kuntum qalilan fakaththarakum wanzuru kayfa kana aqibatul mufsidin. Bákan náà Ànábì Ṣuaib ó wá ń pè wọ́n ṣàkíyèsí wípé o ẹ má jókòó sí àwọn ojú ọ̀nà tí àwọn èèyàn ń gbà, lẹ́yìn náà kẹ́ ẹ wá sápamọ́ síbẹ̀ láti máa dáná fáwọn èèyàn, láti máa gba owó wọn, láti máa gba dúkìá wọn. Ẹ rántí wípé o ọba tó dá mi tó dá yín yóò padà ṣèṣirò iṣẹ́ tá a bá gbáyé ṣe. Àwọn ìwà báyìí ó pọ̀ lórí ọwọ́ àwọn ìjọ Ànábì Ṣuaib ni wọ́n á ń pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ wípé ẹ ṣàkíyèsí, ẹ má jókòó sójú náà láti máa dáná fáwọn èèyàn, láti máa gba nǹkan lọ́wọ́ wọn, láti máa ṣe jàǹbá wọn, láti máa gbowó lọ́dọ̀ wọn tí wọ́n ń kọjá. Ẹ má lọ dè wọ́n lọ́nà kẹ́ máa jàǹbá wọn. Ànábì Ṣuaib ó wá pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ wípé o tó bá rí bẹ́ẹ̀, àwọn wo ni watasuduna an sabilillahi man amana bihi ay watamna'una an-nasa mina ad-dukhul fi dinillah. Àwọn ẹni tí wọ́n ń fẹ́ láti wọnú ẹ̀sìn, ẹ má lọ dè wọ́n lọ́nà wípé ẹ má gbọ́ nǹkan tí Ṣuaib ń wí o, ibi tá a wà náà ẹja dúró ń bẹ̀, ẹ má lọ kọjá àwọn èèyàn láti wọnú Islam. Ó pè wọ́n ṣàkíyèsí yìí. Ẹ rí wípé nínú àyà tó tẹ̀lé àyà àkọ́kọ́ ni alákọ̀ọ́kọ́, Ànábì Ṣuaib ó jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ má jòkó lọ́nà láti máa dá àwọn èèyàn padà, àwọn tí wọ́n fẹ́ wọnú Islam. Bákan náà ẹ má jòkó níbi tí ẹ wà yìí kẹ́ ẹ máa wá dáná fáwọn èèyàn, kẹ́ ẹ máa gbowó lọ́dọ̀ wọn. Lẹ́yìn àkíyèsí ńlá ni fún ẹ̀yin ìjọ mi. Lẹ́yìn náà wàtàbùgúnàhà ìwàjà ayé tatlubuna lisabilillahi iwajan wa zayr. Ẹ máa wá tọrọ lọ́dọ̀ àwọn èèyàn wípé kí wọ́n yẹ kójó náà Ọlọ́wọ́n ọba, wípé ojú náà yẹ kì í ṣe ojú náà tó dúró dédé. Ẹ máa wá ṣojú kókó àwọn èèyàn wípé o wọn ò gbọ́dọ̀ ṣe Islam, ẹ má ṣe bẹ́ẹ̀. Àkíyèsí tí Ànábì Ṣuaib ti ń pè wọ́n sí nìyẹn. Ó wá ní wazkuru, ẹ̀yin ìjọ mi, ẹ ṣèrántí idh kuntum qalilan fakaththarakum, nígbà tó já sí pé ó ní òdiwọ̀n tẹ́ ẹ jẹ́ tẹ́lẹ̀, ó ní iye tẹ́ ẹ jẹ́ nígbà tẹ́ ẹ ń bẹ tẹ́lẹ̀, Ọlọ́run bá wá jẹ́ kẹ́ ẹ wá pọ̀ sí, ẹ wá padà níláárí, ẹ wá padà pọ̀ sí, ẹ ní ọlá lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bá wá ṣoore fún yín, oore yìí wá pọ̀. Ẹ rántí ìdẹ̀ra Ọlọ́run ọba tó ṣe fún yín, tó já sí pé ìdẹ̀ra yìí kò tó nǹkan tẹ́lẹ̀, àmọ́ níbi ọlá rẹ̀, níbi ìkẹ́ rẹ̀, Ọlọ́run ní kẹ́ ẹ pọ̀ sí, ẹ wá di ọlọ́lá, ẹ wá di alágbára. Ọlọ́run bá wá kówó tì yín. Lẹ́yìn owó tí Ọlọ́run bá kó tì yín, ẹ wá padà fi àìmoore fi san fún Ọlọ́run ọba. Ẹ dákun, ẹ wo nǹkan. Wanzuru kayfa kana akibatul mufsidin. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣàkíyèsí o, ẹ bójú wo àti bọ̀tán àwọn ẹni tí ń ba orílẹ̀ Ọlọ́run ọba jẹ́. Ànábì Ṣuaib wáàsí ni Ànábì Ṣuaib ń ṣe fún àwọn ìjọ rẹ̀ tí fi ń pè wọ́n ṣàkíyèsí wípé o ẹ ṣàkíyèsí, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Àwọn ẹnìkan ti lórílẹ̀ lánàá, wọ́n wá lórílẹ̀ bí ò ṣe tọ́, Ọlọ́run bá wá padà fi ìyà fi gbá wọn mú, àwọn ẹni tí wọ́n ba orílẹ̀ jẹ́. Ẹ dákun, ẹ wòye sí àtúbọ̀tán wọn.
Ànábì Shuaib ó sọ léyìí fún àwọn ìjọ rẹ̀ wípé ẹ ṣàkíyèsí lórí àwọn ẹni tí wọ́n ti kọjá, gẹ́gẹ́ bí àwọn ìjọ kọ́ọ̀mù Nuh wa Ad wa Thamud. Àwọn ìjọ yìí, àwọn ànábì Ọlọ́run ọba yìí tó jẹ́ sí pé wọ́n lò ìjọ pẹ̀lú àwọn ànábì ní tó jẹ́ sí pé Ọlọ́run ọba ó padà gbá wọn mú pẹ̀lú ìyà ni. Tí a bá wo àyà ẹlẹ́ẹ̀kejì èyí tí Ọlọ́run bá fi pe àwọn ìjọ Shuaib tó fi pè wọ́n ṣàkíyèsí, á rí inú rẹ̀ wípé Ọlọ́run bá ní wọn ò gbọ́dọ̀ ṣe ẹ̀rú níbi owó, wọn ò gbọ́dọ̀ máa pàdé àwọn èèyàn lọ́nà kí wọ́n máa gbọ́wọ́ lọ́dọ̀ wọn. Bákan náà wọn ò gbọ́dọ̀ máa kọdí àwọn èèyàn láti wọnú Islam. So Ọlọ́run bá pe àwọn ìjọ Shuaib, Ọlọ́run bá fún pè wọ́n ṣàkíyèsí níbi àyà yìí. Àyà ẹlẹ́ẹ̀kẹta tó tẹ̀lé rẹ̀, Ọlọ́run bá ní ẹ ṣàkíyèsí wa in kana ta'ifatun, Ọlọ́run bá ní wa in kana ta'ifatun minkum amanu billadhi ursiltum bihi wa ta'ifatun lam yu'minu fasbiru hatta yahkuma Allahu baynana wa huwa khayrul hakimin. Ọlọ́run bá ní tó bá wá rí bẹ́ẹ̀, ẹ padà máa rí nínú yín, nínú àwọn ìjọ Shuaib, wọ́n wá pín sí méjì. Àwọn ẹnìkan wọ́n tẹ̀lé ànábì Shuaib tí wọ́n gbà fún. Bákan náà látò padà rí nínú àwọn ìjọ ànábì Shuaib tó já sí pé o wọn ò ní gbà fún ànábì Shuaib. Bẹ́ẹ̀ ni wọ́n pín sí méjì. Ọlọ́run bá wá ń sọ fún ànábì Shuaib pé tó bá wá rí bẹ́ẹ̀ o, fasbiru, ìrẹ́ ànábì Shuaib, ó ṣe sùúrù pẹ̀lú àwọn ìjọ yìí ni. Ó yá sí pé gbogbo ẹni tó bá jẹ́ àdáàìn, àwa ni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, kì í ṣe wípé mubashara àdáàwà kọ̀búlù dáàwà mubasharatan, pé dáàwà tá à ń ṣe, ìpèpè tá à ń ṣe yìí, pé lẹ́sẹ̀kẹsẹ̀ tá bá ti ń wí fáwọn èèyàn kí wọ́n máa gbà á. Rárá o, á rí inú wọn tí wọ́n ó gbà á sì rí inú wọn tí wọ́n kọ tí inú sí tí wọ́n ò ní gbà. Ọlọ́run bá ní ìra ànábì Shuaib, tó bá rí bẹ́ẹ̀, fasbiru, ó ṣe sùúrù pẹ̀lú àwọn ìjọ tí àwọn Ọlọ́run ọba tá a rán ẹ wá bá, sábà wípé á rí inú wọn tí wọ́n padà gbà, á sì rí inú wọn tó já sí wípé wọn ò ní gbà. Hatta yahkuma Allahu baynana, títí Ọlọ́run bá yóò fi dájọ́ láàrin wọn. Ọlọ́run bá yóò fi wá ṣe ìdájọ́ láàrin àwọn tí ó já sí pé wọn ò gbà àtàwọn ẹni tí wọ́n gbà. Wa huwa khayrul hakimin, Ọlọ́run ọba náà ni ọba tó mẹjọ́ dá, òun náà ni nǹkan pé sí lọ́dọ̀, òun náà ni ọba tí máa ń dẹ́jọ́. Nígbà tí anabi Shuaib tó wí bẹ́ẹ̀ fún àwọn ìjọ rẹ̀ wípé o, a rí inú yín tẹ́ gbà tèmi anabi Shuaib, a sì rí inú yín tẹ́ kẹtì inú sí tèmi anabi Shuaib nípa ìmọ̀ Ọlọ́run ọba láṣọ níbi déédéé, àti wípé ẹ má jẹ́ nìkan tí ó máa já mi nírọ́, ẹ má jẹ́ nìkan tí ó máa rìn nínú ẹbọ, ẹ má jẹ́ nìkan tó já sí wípé ẹ máa ṣàbòsí. Gbogbo eléyìí ni ẹ ṣe kí ni ẹ gbà fún Ọlọ́run ọba. Lẹ́yìn náà ọjà mọ̀ wípé wa huwa khayrul hakimin, ay wa huwa wallahu ahsan man yahkum wa a'dil. Ọlọ́run ọba lọ́ba tó dáa jù níbi ká dẹ́jọ́ ká sì ṣe déédéé. Ọlọ́run ọba ni ọba tó dáa jù. La yazlum ahadan, Ọlọ́run ọba yìí ṣàbòsí fún ẹnìkan nínú ẹrú rẹ̀, kì í bo ẹnìkan sí nínú ẹrú rẹ̀. Lẹ́yìn náà tí a bá wo àyà yìí, a rí inú àyà náà wípé adabu adaiyan, ẹ̀kọ́ tí ń bẹ fún ẹni tí ó fẹ́ pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba. Nínú ẹ̀kọ́ tí ń bẹ fún ẹni tó fẹ́ pèpè ni wípé tí a bá ń pè àwọn èèyàn sínú Islam, a rí inú wọn tó já sí pé Ọlọ́run bá ti fi ìdígàgá kan fi dí ọkàn rẹ̀, ẹ máa ṣe wáàsí fún, kò ní gbọ́. Bí ò bá gbọ́ ni a gbọ́dọ̀ tara rẹ̀ bínú, a wá ṣe sùúrù, Ọlọ́run bá yóò wá gbé ìdájọ́ rẹ̀ dé lórí ẹni tọ̀hún. Bákan náà, àfikọ́tù bí wa'dillah, èèyàn gbọ́dọ̀ ní àfọkàntán sínú ẹ̀tọ́ Ọlọ́run ọba, àdéhùn Ọlọ́run ọba tó bá ṣe wípé o, èmi Ọlọ́run ọba ń padà ṣe báyìí. Ẹni tó jẹ́ dáyín, ẹni tí bá ń pèpè, ó gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan tí Ọlọ́run ọba sọ yìí yóò padà ṣẹlẹ̀. Bákan náà, Ànábì Shuaib kò wá dákẹ́, ó wá ń padà pé àwọn ìjọ rẹ̀ sákèsí. Lẹ́yìn náà, qala al-mala'u alladhina istakbaru min qawmihi lanukhrijannaka ya Shu'aibu walladhina amanu ma'aka min qaryatina aw lata'udunna fi millatina Qala awalaw kunna karihin. Ọlọ́run ọba àlékè ọlá ó ń padà bá àwọn ìjọ ànábì Shu'aib sọ̀rọ̀. Àwọn ìjọ ànábì Shu'aib wọ́n ní ashrafu qawm wa kubra'uhum wasafahumullahu bi istikbar. Àwọn ìjọ tó ní ọlá nínú àwọn ìjọ ànábì Shu'aib, Ọlọ́run bá ròyìn wọn wípé o àwọn ẹnìkẹ́ni tó yá sí pé wọ́n ní mọ́tómọ́tó nínú àwọn ìjọ ànábì Shu'aib. Wọ́n sọ wípé ìrẹ́ ànábì Shu'aib, a ṣe kí ni? Lanukhrijannaka ya Shu'aib walladhina amanu ma'aka, a padà mú ẹ jáde kó lórí ilẹ̀ wa, a yọ ẹ kó lórí ilẹ̀ wa àtàwọn ẹni tí wọ́n gbà fún ọ, àwọn ẹni tí wọ́n nípò tí wọ́n sì ga nínú ìjọ ànábì Shu'aib. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ànábì Shu'aib pẹ̀lú mọ́tómọ́tó tí wọ́n ní àyèmọ́gbà fún Ọlọ́wọ́n ọba. Wọ́n ní àwọn yọ ànábì Shu'aib kó nínú àwọn àtàwọn ẹni tí wọ́n gbà fún. Bákan náà nínú ìlú táwọn ń bẹ yìí, àwọn ó jẹ́ kí ànábì Shu'aib kó jáde kó nínú ìlú náà. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni tí wọ́n gbà fún, àwọn ó padà yọ wọ́n kó lórí ilẹ̀ tí àwọn ń bẹ. Kí ló fà á? Litoriyanihi wasikibar, ọlá wípé wọ́n ya tọ́g, lẹ́yìn náà wọ́n sì jẹ́ ni tí ó jẹ́ mọ́tòmọ́tò ń bẹ pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ní mọ́tòmọ́tò kò ní gbà fún Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ yẹn bá ní mọ́tòmọ́tò, gbogbo nǹkan táwọn ẹni Ọlọ́run bá ń sọ kò ní gbà. Sábà wípé àkíyèsí tí wọ́n ń pè é sí ní ibẹ̀ ní ti ń jẹ, àwọn àbòsí tí ń ṣe ní ibẹ̀ ní ti ń rí nǹkan tí ò da, ibẹ̀ náà ní ti ń jẹ, kò ní fẹ́ kó ń bẹ̀. Mọ́tòmọ́tò ní máa ń báyàn débẹ̀. Bákan náà wọ́n wá ní lẹ́yìn ìgbà tí àwọn ó padà lé ẹ jáde kó lórí ilẹ̀ táwọn ń bẹ, lẹ́yìn náà aw la ta'udunna fi millatina, àbí wípé o ayé tarji'u li dinina wa 'adatina, àbí ó padà ṣẹ́rí padà síbi táwọn ń bẹ àti ìṣe táwọn ń ṣe kó o tó dé, tó bá wọnú rẹ̀ náà wọ́n fi ẹ́ ńlẹ̀. Ẹ wo kọ̀ǹdíṣàn tó ń gbé kalẹ̀ fún Ànábì Shu'aib wípé o bó o bá ń tẹ̀síwájú pẹ̀lú wáàsí tó ń ṣe yìí, ìmọ̀ ká lé ẹ bọ́ta, àbí wípé lórílẹ̀‐èdè tàwọn àwọn ò yọ ẹ́ kó ń bẹ̀, wípé má gbé bẹ́ẹ̀ mọ́, jáde kó ń bẹ̀, àwọn ò lé ẹ jáde kó ń bẹ̀, àbí tó o bá padà ṣẹ́rí padà sínú ẹ̀sìn táwọn ń bẹ tẹ́lẹ̀, àbí inú ìṣe táwọn ń ṣe tẹ́lẹ̀, tó bá padà síbẹ̀, ìgbẹ́ yẹn làwọn ò ní wí nǹkan kan fún wa. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Ànábì Shu'aib. Eléyìí náà ni ó padà mú yẹ bọ́ tó bá padà sínú ìṣesí tàwọn. Lẹ́yìn náà Ànábì Shu'aib wọ́n wá ní radda alayhi Shu'aib bistinkar. Ànábì Shu'aib ó wá ṣe kí ni, ó wá dèsì padà fún wọn. Ó jẹ́ kí wọ́n mọ̀ wípé atajiburunana ala ruju'i limillatikum walau kunna karihin, ṣé ẹ fẹ́ jẹ mí pa wípé kí n padà síbi tẹ́ ẹ wà, kódà kó yẹ sí pé nǹkan tí mo mú wá fún yín ẹ kórìíra rẹ̀, ẹ fẹ́ gbà á, ẹ wá ní kí òun Ànábì Shu'aib kó wọn jáde kó lórílẹ̀‐èdè tàwọn, àbí wípé kó wọn padà síbi táwọn ti wà, inú ìṣesí táwọn ń ṣe, tóun bá padà síbẹ̀, ibẹ̀ náà làwọn ò ní rí nǹkan ṣe fún òun Ànábì Shu'aib. Ànábì Shu'aib wá ní àà, ẹ fẹ́ jẹ mí pa wípé kí n padà síbi tẹ́ ẹ wà, tẹ́ ẹ wá kórìíra nǹkan tí mo gbé wá fún yín. Ànábì Shu'aib wá wí bẹ́ẹ̀ fún àwọn ìjọ yìí. Lẹ́yìn ìgbà tó wí bẹ́ẹ̀, tí a bá wo àyà yìí, àyà ẹlẹ́ẹ̀kẹta sí àyà ẹlẹ́ẹ̀kẹrin, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwọn ẹni tí wọ́n jẹ́ onímọ́tómọ́tó lórílẹ̀, tó já sí wípé látara mọ́tómọ́tó yìí ibẹ̀ náà ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń rí jẹ. Gẹ́gẹ́ bí tá a bá wo ní àwọn ẹni tí wọ́n ní mọ́tómọ́tó lórílẹ̀, gẹ́gẹ́ bí Firaun bó ṣe ṣe pẹ̀lú ànábì Musa, bẹ́ẹ̀ náà ni àwọn ìjọ Nuh bí wọ́n ṣe ṣe pẹ̀lú ànábì Nuh, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ ẹ̀rìn náà, àwọn àjọ Shu'aib bí wọ́n ṣe ṣe pẹ̀lú ànábì Shu'aib nínú àyà yìí. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tí ó yẹ ká kọ́nu àyà yìí náà ni ikrahu fi din. Ànábì Shu'aib ó ní ẹ̀sìn tá a wà nù rẹ̀ yìí, àìmú ẹnìkan tipá wípé kó wá ṣe fọ̀ sí àwọn Ọlọ́run ọba, wọ́n padà jíṣẹ́ fún yín ni. Ọlọ́run ọba wọn wá ṣe wípé ká jíṣẹ́ fún yín ni wípé ẹ gbà fún Ọlọ́run ọba, ẹ má ṣàbòsí àwọn ọmọ làkejì. Tẹ bá fẹ́ ṣe nǹkan kan nínú ẹ̀sìn, ẹ má fi àbòsí fi kún. Ànábì Shu'aib ó pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀, tòun ti bẹ́ẹ̀ àwọn ìjọ rẹ̀ wọn ò gba àkíyèsí yìí. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, láàrin ìṣẹ́jú 2 á padà máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ nípa Qissatu Shu'aib ma'a qawmihi al-ahdathu wad-durus. Subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀ nípa Qissatu Shu'aib ma'a qawmihi al-ahdathu wad-durus, ọ̀hún náà ni ìtàn Anabi Shu'aib. Nínú àwọn ẹ̀kọ́ tí àyà ẹlẹ́ẹ̀kẹta tí ó padà kọ́ wa, òun náà ni wípé àwọn ẹni tí wọ́n bá ní mọ́tómọ́tó láyé, wọ́n yí tètè gbà fún Ọlọ́run Ọba. Kódà kí àwọn afáà máa pè wọ́n ṣàkíyèsí lónìí dọ̀la, wọ́n wà wà mukiwu ala tughyanihi, wọ́n wà dúró lórí tọ́ọ̀gì wọn tí wọ́n ń bá bọ̀, wọ́n dúró lórí bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ dáín, ẹni tí bá ń pè wọ́n ṣàkíyèsí ní ó ṣe kí ni, yóò wá ṣe sùúrù lórí pòkì tí wọ́n ń bá bọ̀, tí ń pè wọ́n ṣàkíyèsí tí wọ́n ò gbọ́. Bákan náà, wọ́n padà sọ fún Anabi Shu'aibu wípé o qad iftarayna ala Allahi kazban in udna fi millatikum ba'da idh najjana Allahu minha wa ma yakunu lana an na'uda fiha illa an yasha Allahu rabbuna wasi'a rabbuna kulla shay'in ilma ala Allahi tawakkalna rabbana iftah baynana wa bayna qawmina bilhaqqi wa anta khayrul fatihin. Ànábì Shu'aib eléyìí ni ló fi padà bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀ wípé o àwọn ìjọ tòun wọ́n dúró lórí ẹ̀bàjẹ́ ni, wípé o wọ́n wá ń hurọ́ sí Ànábì Shu'aib lára. Tó bá rí bẹ́ẹ̀, ìrẹ́ Ọlọ́run Ọba, àwọn ìjọ tó rán wọn báyìí, àwọn ìjọ kan ni tí wọ́n lé níbi pòkì, wọ́n lé níbi ìmọ̀gbà fún Ọlọ́run Ọba, wọ́n lé níbi ìwà orogún fún Ọlọ́run Ọba, wọ́n lé níbi àbòsí. Tó bá wá rí bẹ́ẹ̀, ìrẹ́ Ọlọ́run Ọba, àwọn ìjọ ni àwọn ẹnìkan tí wọ́n burú jáì ni. Ànábì Shu'aib ó padà dúró lórí àwọn nǹkan tí wọ́n padà dúró lórí rẹ̀ tí wọ́n ń padà ṣe. Ọlọ́run bá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìtàn Ànábì Shu'aib àti àwọn ìjọ rẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí Ọlọ́run bá fẹ́ kọ́ wa náà ni wípé gbogbo àwọn ẹni tí wọ́n bá ránṣẹ́ sí nínú àwọn ìjọ tó ti kọjá, tí wọn ò bá dúró lórí àkíyèsí tí Ọlọ́run bá pè wọ́n sí, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n máa ń padà regret níkẹyìn ayé ni. Ọjà sí wípé iṣẹ́ tí ànábì Ọlọ́run bá gbé wá bá wọn tí wọn ò bá gbà, wọ́n máa ń padà yẹ̀yẹ́ níkẹyìn ayé ni. Láyé tá a wà lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wáàsí wọn ò kíákún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìdánilẹ́kọ̀ọ́ èyí tí àwọn àfáà ń pè wọ́n ṣàkíyèsí rẹ̀, wọ́n wà ní rárá o, àwọn ò fẹ́ gbà. Wọ́n wàá dúró lórí wípé àwọn ò fẹ́ gbà ní tòun ti bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run Ọba ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad ní sallallahu alayhi wa sallam, wọ́n wàá dúró lórí bẹ́ẹ̀, wọ́n wà ní gbà, wọ́n máa rìn lórí ìṣẹ́bọ. Tí a bá wo Shu'aib alayhi salam, ó pe àwọn ìjọ yìí, bó ṣe pè wọ́n tó, wọ́n ṣàdúró wípé àwọn ò fẹ́ gbà ni. Lẹ́yìn náà, Ọlọ́run Ọba, ọba àlékè ọlá, ó wá jẹ́ kí Ànábì Shu'aib kó mọ̀ wípé anna man sa'a fi isali darari ila ghayri faqad hamala dhalika al-ghayr ala sa'i ila isali darari ilayhi, faqawluhu ta'ala wala ta'thaw fil ardi mufsidin, ay wala tas'aw fi ifsadi masalihi al-ghayri fa inna dhalika fil haqiqati Sa'yun minkum fi ifsadi masalihi anfusikum. Wípé tá a bá rí èèyàn ló já sí pé wọ́n pè sákèésí wípé nǹkan báyìí tó ń ṣe yóò dáa, má balẹ̀ jẹ́, sì má jàǹbá àwọn èèyàn, tó bá wá ní orí bẹ́ẹ̀ náà lòun ó ti dúró, kó lọ mọ̀ wípé ìmáa sáré lórí ìbalẹ̀ jẹ́ àbí ìmáa sáré lórí ìbátẹnìkan jẹ́, ó dà gẹ́gẹ́ bí pé nítòun ó ń ba tira rẹ̀ jẹ́ ni. So Ọlọ́run bá ó pè wọ́n sákèésí lára bẹ́ẹ̀. Bákan náà, nínú àkíyèsí tí Ọlọ́run bá ó padà pè wọ́n sí, Ọlọ́run jẹ́ wọ́n mọ̀ wípé wa ma ana alaykum bi hafiz. Anabi Shu'aib ó jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo èyí tí mo sọ fún yìí, ìyìn lè máa ṣọ́ yín, àmọ́ ọba tó dá mi tó dá yín, ó rínú ó róde lórí àlámọ̀rí yín. Bákan náà, nínú ìtàn Shu'aib, a rí ń bẹ̀ wípé qad ashara ila anna al-istighal bil-bahs wa tatfif yujibu zawalu ni'matillahi ta'ala. Kẹ́yàn kó sáré níbi wípé kó máa bọ̀ wọ́n èèyàn sí, àbí wípé nǹkan tí fi ń tọjà kó máa wá dínkù, ó níye tó rà á, tó bá fẹ́ ta fáwọn èèyàn yóò wá dí òṣùwọ̀n, yóò wá dínkù láti jàǹbá àwọn èèyàn. Lọ́ọ́ mọ̀ wípé gbogbo eléyìí ni í máa ń ṣe sábàbí tí oore fi máa ń bọ́ kò lọ́wọ́ èèyàn. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láyé, téèyàn ò bá ṣe pẹ̀lú ìtìkàn, kéèyàn ó ṣe déédéé ńbẹ̀, kó sì farabalẹ̀, kó ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí nǹkan yìí kó yanjú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bí ò bá ṣe bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, oore tí Ọlọ́run bá ṣe fún yóò padà kó lórí ọwọ́ rẹ̀, sábà wípé ó ti ṣe kí ni, ó ti kí jàǹbá sínú rẹ̀. Bákan náà, Ọlọ́run ọba àlékè ọlá ó jẹ́ kí wọ́n mọ̀ wípé o tó bá rí bẹ́ẹ̀, in kuntum mu'minina wa ma ana alaykum bi hafiz, ay ya'ni law lam tatruku hadha al-amal al-qabiha lazalati ni'ma Allahi alaykum wa anna la aqdiru ala hifziha alaykum fi tilka al-hala. Wípé o àwọn ìwà ìbàjẹ́ tẹ́ ń hù yìí tí ànábì Ṣuaibu ti ń pè yín sákìyèsí rẹ̀, tẹ́ ẹ bá fi ń lẹ̀, tẹ́ ẹ bá hùwà yìí mọ́, ẹ rí wípé o ìdẹ̀ra Ọlọ́run ọba yóò ṣe kí ni, yóò pẹ́ lọ́wọ́ yín. Bákan náà, Ọlọ́run ọba àlékè ọlá ó wá ń pe àkíyèsí fún ànábì Ṣuaibu bákan náà wípé o wanzuru kayfa kana akibatul mufsidin, ay tadhakkaru akibatal mufsidin wa ma lahiqahum min alhizi wan nakala liyusira dhalika zajiran lakum an isyan wal fasad. Wípé o máa retí gbogbo ẹni tá a bá pè sákìyèsí tí ò bá gbọ́, máa retí àtúbọ̀tán tí ó padà dé wá bá, tí Ọlọ́run bá yóò padà bánú jẹ́, Ọlọ́run bá yóò padà sọ àdánwò sí ìgbésí ayé rẹ̀. Ọlọ́run bá fẹ́lẹ́ yìí fi ṣe àkàwé ọ̀rọ̀ fún Anabi Shuaib. Bákan náà, nínú àkíyèsí àti inú àwọn ẹ̀kọ́ tí àyà yìí tó padà kọ́ wa, òun náà ni wípé a padà rí wípé o al-khawfu ala nafsi min al-intikisas. Òun náà ni wípé al-khawfu ala nafsi, ẹ̀yin a gbọ́dọ̀ máa bẹ̀rù ẹ̀mí ara rẹ̀ wípé ah, iṣẹ́ tí mò ń ṣe yìí, bọ́lọ́run bá pa mí ń bẹ̀, èsì wo ní padà fún Ọlọ́run ọba? Bọ́lọ́run bá pa mí lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń ṣe yìí, èsì wo ní padà fún Ọlọ́run ọba? Ọlọ́run ọba àlekè ọlá ó ní wa ma yakunu lana an na'uda fiha illa an yasha Allahu rabbuna wasi'a rabbuna kulla shay'in, ay annahu laysa lana an na'uda ila millatikum illa an yasha Allahu an yu'idana. Àwọn ìjọ Anabi Shuaib wọ́n wá ní àwọn ní agbára kan láti padà sórí ìlànà rẹ̀, àyàfi wípé tó bá wù Ọlọ́run ọba kó dá wọn padà. Ọlọ́run bá ní walam tazal al-anbiya wal akabir yakhafuna akibatan wa inkilab al-amr. Àwọn ẹni tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run ọba àtàwọn àgbàlagbà tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ọba, wọn a máa bẹ̀rù àtúbọ̀tán àti àyípadà aburú nínú ìgbésí ayé wọn. Bákan náà, Ọlọ́run bá ń pè wọ́n sákèsí wípé Ala tara ila qawli Khalil alayhi salam, Anabi Ibrahim alayhi salam wípé o nígbà tí ó fẹ́ bá Ọlọ́run bá sọ pé wajnubuni wa baniya an na'budal asnam, wípé Ọlọ́run bá wò àwọn ọmọ tí ń bá bí, Ọlọ́run bá wò àti èmi náà gbé wa jìnnà síbi ẹbọ ìmọ̀ sí òòṣà. Ó sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run bá, Anabi Ibrahim ó sọ bẹ́ẹ̀. Wa kathira man kana Muhammad alayhi salam yaqul ya muqallibal qulub wal absar thabbit qulubana ala dinika wa ta'atika. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́pọ̀lọpọ̀ nínú àwọn azikawu tá a máa sábà ṣe lọ́pọ̀lọpọ̀ wípé Ọlọ́run bá wò ìrẹ́ tó máa ń darí ọkàn láàrin ìṣẹ́jú sí ìṣẹ́jú, tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run bá wò darí ọkàn mi síbi ẹ̀sìn Ọlọ́run ọba, darí ọkàn mi síbi títẹ̀lé rẹ̀ Ọlọ́run ọba. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tí a padà rí kọ́ nínú ìtàn Ṣuaib pẹ̀lú àwọn ìjọ rẹ̀, òun náà ni wípé la yahkum fi masiril ibad illa Allah, kò sí ẹnìkan tó lè dájọ́ nípa àtúbọ̀tán ẹrú Ọlọ́run ọba àyàfi Ọlọ́run ọba ló lè dájọ́ nípa rẹ̀. Ọlọ́run ọba wa ń pe ànábì Ṣuaib sákèsí wípé ìrẹ́ ànábì Ṣuaib, tó bá rí bẹ́ẹ̀ fanzuru, máa wò, farabalẹ̀, máa wo àtúbọ̀tán àwọn ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ṣe sùúrù lórí wọn. Wanzuru kayfa kana aqibatul mufsidin. Ìdán Ọlọ́run ọba náà ni máa ń padà ṣe ìdájọ́ lórí gbogbo ẹrú tó bá dá. Lamma qala qawmu Shu'aib lahum lanukhrijannaka ya Shu'aib walladhina amanu ma'aka, wípé o á padà léyẹ bọ́ta ìrẹ́ ànábì Shu'aib àtàwọn ẹni tí wọ́n gbàgbọ́ pẹ̀lú rẹ̀ lórílẹ̀‐èdè tá ń bẹ yìí, àbí wípé kó o padà sínú ẹ̀sìn wa náà ni ó fi bọ́ ní ọ̀dọ̀ wa. Fahasaru al-mawdu' fi amrayn imma awdatuhu fi millatihim aw ikhrajuhum fabayyana lahu Shu'aib annahu lan ya'uda fi millatihi wa laysa biyadihim masiru al-ibad. Ànábì Shu'aib ó wá ní òun ò ní padà síbi tí wọ́n ń bẹ yẹn, torí pé Ọlọ́run ọba náà ni ètò tòun ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin rò wípé òun ó padà síbi tẹ́ ẹ wà, ibi tóun ń pè yín sí pé kẹ́ ẹ kó ń bẹ̀, ẹ wá ní kóun ó padà síbẹ̀. Òun fi dá yín lójú wípé òun ò ní padà síbẹ̀. Ọlọ́run ọba náà ní ètò ìgbésí ayé tòun ń bẹ lọ́dọ̀ rẹ̀. Nínú àyà yìí fẹ́ jẹ́ àmọ̀ wípé at-tahdhiru min rafdil haqq li ajli mu'adati láàhì. Kí ló fà tó já sí pé àwọn ìjọ Shuaib wọ́n kọ òótọ́ tó gbé wá bá wọn, ọlá wípé wọ́n ti dúnnú mọ́ ìṣe tí ò dáa, ìwà ìbàjẹ́ tí wọ́n ń hù, tí wọ́n sì ń gé múnú rẹ̀, tí wọ́n ń ráǹfààní nínú rẹ̀. Lẹ́ẹ̀fì rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lónìí, ẹlòmíì náà ó mọ̀ pé òótọ́ ń bẹ. Tí wọ́n bá sọ fún wípé nǹkan báyìí ò dáa, òun náà mọ̀ wípé àìdáa ni, àmọ́ sábà nǹkan tí ń rí ń bẹ, sábà àǹfààní tí ń rí ń bẹ, sábà nǹkan tí ń jẹ ń bẹ, kò wá ní fẹ́ gbọ́ òótọ́, yóò máa wá wá irọ́ kan láti fi dín fọ́ǹdìra rẹ̀ wípé rárá o, ẹ̀ tá a bá wò ó, ó tún lọ báyìí, sábà nǹkan tí ń jẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Anabi Shuaib, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ rẹ̀, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Bákan náà Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ pè wá sákèsí pé alákọ̀ọ́kọ́, bẹ́yàn bá jẹ́ ẹni tí ó fẹ́ pèpè sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, tó fẹ́ pè àwọn ìjọ, yóò gbọ́dọ̀ ní àfikọ́tì fi wa'dillah, àdéhùn Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ mọ̀ wípé bó pẹ́ bóyá yóò padà ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run bá wí yóò padà ṣẹlẹ̀, yóò ṣe sùúrù lórí ìpèpè tí ó padà pè sójọ́nà Ọlọ́run ọba. Lẹ́yìn náà Ọlọ́run ọba àlékè ọlá ó ní wa ya qawmu i'malu ala makanatikum inni amilun sawfa ta'lamun man ya'tihim adhabu yukhzihi wa man huwa kazibun wartakibu ila inni ma'akum raqib. Ay i'malu hal kawnikum mawsufina bigayati wal qudra, wípé o Ẹ̀yin ìjọ mi, ẹ máa ṣe nǹkan tó bá wù yín. Àyè tẹ́ ẹ wà tó jọ yín lójú yìí, ẹ máa fi ṣe fáàrí, ẹ máa ṣe nǹkan tó wù yín. Tó bá rí bẹ́ẹ̀, ẹ padà rí ibi tẹ́ ẹ padà parí rẹ̀ sí. Nínú èmi àti ẹ̀yin, á padà mọ ẹni tí ń parọ́ náà àwa méjèèjì. Ẹ má gbàgbé wípé ọba tó ń rán mi sí yín, ó ń ṣọ́ mi, ó sì ń ṣọ́ ẹ̀yin náà. Eléyìí ni èsì tí Ànábì Ṣuaib tó padà fún àwọn ìjọ yìí, sábà wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé wọn, wọ́n ti rìn níbi tògẹ́yà, níbi ẹbọ àti ìṣàbòsí àti òṣùwọ̀n tí wọ́n fi ń ta nǹkan, wọ́n ń jàǹbá àwọn èèyàn nípa àwọn òṣùwọ̀n ni wọ́n dúró lórí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ànábì Ṣuaib ó padà pè wọ́n ṣàkíyèsí lórí àwọn nǹkan yìí. Tí a bá wo durus wal ahdas, àwọn nǹkan tó padà ṣẹlẹ̀ nínú ìtàn Ànábì Ṣuaib àti àwọn ìjọ rẹ̀, òun náà ni wípé àwọn ìjọ yìí ó kàn wọ́n le níbi gbígbà fún Ọlọ́run. Bákan náà, Ọlọ́run bá padà fún Ànábì Ṣuaib wípé kó ṣe sùúrù, kó mọ̀ wá retí àtúbọ̀tán àwọn ẹni tá a bá pè sákèsí níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba, níbi wípé ẹ gbọ́dọ̀ jàǹbá àwọn èèyàn. Gbogbo ẹni tí bá ń ṣàbòsí fáwọn èèyàn láyé, kó tún kò láyé, Ọlọ́run bá yóò ṣe kí ni, yóò padà mú kó tún kò láyé. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni tó já sí pé ọmọ ìyá yín nínú ẹ̀sìn, ẹ̀ ń fara fi ni wọ́n níbi títà. Bákan lẹ́ẹ̀ṣẹ̀ ra nǹkan tẹ́ bá fẹ́ ta fáwọn èèyàn, bákan lẹ́ẹ̀ padà ta lẹ́ẹ̀mọ́ wá fara fi ni wọ́n. Gbogbo àtẹ́ bá ti ń fara fi ni ọmọ ìyá yín nínú ẹ̀sìn, Ọlọ́run ọba ọba àlékè ọlá yóò padà máa gba àlùbáríkà nínú owó náà lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run ọba yóò máa gbà. Ibẹ̀ náà ní ká ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì tó kọjá, ìtàn ìgbésí ayé wọn, ìrìnsí nípa ayé wọn, ó wá padà kọ́ wa lẹ́kọ̀ọ́, ó padà kọ́ wa lẹ́kọ̀ọ́ níbi ìgbésí ayé tiwa náà. Báwo la ṣe lora wa pẹ̀lú mímọ́, báwo la ṣe gbé ìbẹ̀rù Ọlọ́run bá síwájú. Gbogbo alákọ̀ọ́kọ́ nǹkan tí Ànábì Ṣuaibu tó pè wọ́n sí ni wípé o ibudullaha, ẹ̀sìn Ọlọ́run ọba, ọba àṣọ, ọba tí ò pé méjì. Tí bá ti wá sin Ọlọ́run ọba yìí, látara ìsìn Ọlọ́run ọba náà lẹ́ẹ̀padà rí àǹfààní tó pọ̀. Gbogbo ẹni tí bá ń sin Ọlọ́run ọba yóò rí àǹfààní níbi sísin Ọlọ́run ọba, sábà wípé ó gbà wípé o lẹ́yìn Ọlọ́run ọba kò sí ẹnìkan mọ́. Lẹ́yìn náà ó wá kó ẹnu wó níbi ká bó àwọn èèyàn sí, ó wá jìnnà síbi àbòsí níbi títà àbí níbi rírà. Ẹlòmíín náà fẹ́ràn nǹkan tó bá jẹ́ nǹkan ìfà, yóò lọ pàdé àwọn èèyàn, yóò rajà lówó pọ́kú. Ó ti wá rí wípé òun kófà, tó bá fẹ́ wá ta fún àwọn èèyàn, yóò wá gbowó sórí rẹ̀, yóò sì wá ta, inú rẹ̀ ó mọ̀ wá dùn. Lọ́ọ́ gbàgbé, ó gbàgbé ni, kò sì mọ́ rántí wípé owó tóun gbà níbi àbòsí nì, Ọlọ́run ọba tó dá òun àtàwọn ẹni tó bò sí, Ọlọ́run bá ń rí ọ. Ọ̀nà tí ò wá ní èrò Ọlọ́run bá ṣe kí ni, yóò padà gbà lọ́wọ́ rẹ̀. Ìdán Ànábì Ṣuaib àtàwọn ọjọ́ rẹ̀, ibi táwọn ọjọ́ rẹ̀ parí ìgbésí ayé wọn sí, ibi tí ò dáa ni. Kódà nínú àwọn ìyà tí Ọlọ́run bá fi jẹ àwọn ìjọ Ṣuaib lẹ́yìn ìgbà tí ànábì wọn tó pè wọ́n ṣàkíyèsí tí wọn ò gbọ́, Ọlọ́run bá fa akhazatuhum rajfatun fa asbahu fi darihim jasimin alladhina kadhabu Shu'aiban ka'an lam yaghnaw fiha alladhina kadhabu Shu'aiban kanu humul khasirin. Ọlọ́run bá wá rán kí lè ó máa gbọ̀n, zilizala. Ọlọ́run bá rán sí àwọn ìjọ ànábì Shuaib lẹ́yìn ìgbà tí ó pa ànábì Shuaib wípé ó jáde kó lórí ilẹ̀ yìí, wípé ìrẹ́ ànábì Shuaib, àwọn ẹni tí wọ́n gbà fún ọ nínú àwọn ìjọ rẹ, ẹjọ́ kó lórí ilẹ̀ ni. Nígbà tí wọ́n jáde kó lórí ilẹ̀ ni, Ọlọ́run bá wá rán sínú ìlú yẹn, sábà wípé ilẹ̀ wa bẹ̀rẹ̀ sí í gbọ̀n, gbogbo àwọn ẹni tí ń bẹ nínú ìlú yẹn lọ́wọ́ bá ṣe kí wọ́n bá pa wọ́n rẹ́, wọ́n wá pòfò. Eléyìí ni wípé Táwọn ẹni Ọlọ́run bá ń pè wá sákèsí lórí nǹkan kan wípé ẹ má ṣe nǹkan yìí, bí a bá dúró wípé òun lá padà máa ṣe, yóò padà padà kó bá wa nígbèsè ayé. Ẹ̀yin ò gbọ́dọ̀ fi nǹkan míì fi kún Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá wá dúró wípé eléyẹn náà lòun ó máa wá ṣe, má ṣàbòsí, tó wá ní àbòsí náà ní padà máa ṣe, máa ṣe dáadáa, tó bá ní ìfẹ́ ṣe dáadáa kankan, èyí táwọn àfáà ń sọ, wọ́n ń wí bẹ́ẹ̀ fúnra wọn ni. Rántí wípé Ànábì Ṣuaib bó ṣe pe àwọn ìjọ rẹ̀ sákèsí tí wọ́n kọ̀, Ọlọ́run bá wá pa láṣẹ wípé kó jáde kó lórí ilẹ̀ nì, àtàwọn ẹni tí wọ́n gbà fún àwọn díẹ̀ tó rí inú wọn kí wọ́n jáde kó ń bẹ̀. Ọlọ́run bá wá rán ìyà sórí ilẹ̀ nì, ilẹ̀ bẹ̀rẹ̀ sí í gbọ̀n, gbogbo àwọn tí ń bẹ lórí ilẹ̀ nì wọ́n ṣe kí ni? Ọlọ́run bá pa wọ́n rẹ́, sábà wípé wọ́n kọ̀ ti ànábì tí Ọlọ́run bá rán sí wọn. Lẹ́yìn náà fatawalla anhum wa qala ya qawm laqad ablagtukum risalati rabbi wa nasahtu lakum fa kayfa asa ala qawmi kafirin. Ànábì Ṣuaib wá ní tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ìjọ mi, màá kó láàrin yín, màá jáde kó nù yín, sábà wípé mo ti gbé iṣẹ́ tí Ọlọ́run bá gbé mi, mo ti gbé wá bá yín. Lẹ́yìn náà mo ti wá pè yín ṣàkíyèsí, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà ẹ kù lórí gèfèrí yìí náà ni, lórí gèfèrí tẹ wá kù lórí rẹ ni, màá jáde kó nù, màá jáde kó láàrin yín. Bó ṣe jáde ni Ọlọ́run bá fi padà rán ìyà sí wọn tí ó ṣe kí ni tó padà pa wọ́n rẹ́. Nínú gbólóhùn tí wọ́n wí fún ànábì Ṣuaib alayhi salam ni wípé o ìrẹ́ Ṣuaib, qalu ya Ṣuaib, mo pè rẹ ànábì Ṣuaib, as-salatuka, ìhun tó ń pa wá láṣẹ wípé ká máa kí ni, ta'amuruka an natruka ma ya'bud aba'una aw an naf'ala fi amwalina ma nasha'u innaka la antal halimu rashid. Wípé ǹjẹ́ ìhun tó ní ká máa kí òun ló pa ẹ́ láṣẹ wípé o bàbá òṣìṣẹ́ táwọn bàbá táwọn ń sìn káwọn fi kalẹ̀, ẹbọ táwọn ń ṣe, ṣé ìhun tí oníkàwọn máa kí tóun ló pa ẹ́ láṣẹ wípé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àbí kó o má ṣe bó ṣe wù yẹn nínú àrísìkí tí Ọlọ́run bá fún àwọn báwọn ṣe ń ṣe yìí, àṣé ìhun yìí náà ló pa ẹ́ láṣẹ wípé káwọn má ṣe bẹ́ẹ̀ mọ́ ni? Àtọ́bá rí bẹ́ẹ̀ o, ìrẹ́ Anabi Shuaib, ẹnìkan tó já sí wípé ó ní àmúmọ́ra tó pọ̀, ẹnìkan tí Ọlọ́run bá sì fi mọ̀nà lọ jẹ́. Nígbà tí wọ́n wí bẹ́ẹ̀, Anabi Shuaib ní qala ya qawmi, ẹ̀yin ìjọ mi, ara'aytum in kuntum ala bayyinatin min rabbi wa razaqani minhum rizqan hasana wa ma uridu an uhalifakum illa ma anhaakum anhum in uridu illa al-islaha mastata'tum wa ma tawfiki illa billahi alayhi tawakkaltu wa ilayhi uniba. Ó sọ fún àwọn ìjọ rẹ̀ wípé ẹ̀yin ìjọ mi, ẹ̀rí ni tó bá ṣe wípé láàrin yín sí ọba tó dá mi, lẹ́yìn náà Ọlọ́run bá wá ṣe àrísìkí mi lárísìkí tó dáa, ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ̀yin ìjọ mi, ǹjẹ́ mo lè yapa yín tó bá já sí wípé ẹ dúró níbi tí Ọlọ́run ọba pè mí sákìyèsí rẹ̀, ẹ dúró lórí ìgbàgbọ́ fún Ọlọ́run, ẹ sì dúró lórí ìṣe dáadáa tí mò ń pè yín sí yìí, ẹ rí tọ́lọ́run bá wá ṣe bẹ́ẹ̀ fún yín, ǹjẹ́ yín wá yapa sí yín? Tó bá wá rí bẹ́ẹ̀ lórí wípé mò ń kọ̀ fún yín wípé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí ò dáa, dáadáa yín ni mò ń wá o. In uridu illa al-islah, àtúnṣe yín ni mò ń wá, mastata'tum, bí mo ṣe ní agbára mọ́ náà ni mo ṣe ń pè yín sákèésí lórí àkíyèsí tí mo ń pè yín sí yìí. Tó bá rí bẹ́ẹ̀, wa ma tawfiki illa billahi alayhi tawakkaltu wa ilayhi unib. Kò ń gẹ́ kò sí lọ́dọ̀ ẹnìkan àyàfi ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tó yẹ kéèyàn ó gbára lé, òun náà ni ẹ̀dá ó padà máa ronú sí, òun náà ni yóò padà padà sí ọ̀dọ̀ rẹ̀. Eléyìí ni àkíyèsí Tí Anabi Shuaib tó ń pe àwọn ìjọ rẹ̀ sí ní gbogbo ìgbà wípé o, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ bẹ̀rù ìyà tó já sí wípé bọ́lọ́run bá bá gbede yóò padà bá gbogbo ẹni tó ṣẹ̀ àtẹni tó ṣẹ̀. Ọlọ́run bá wá pọ́n Ànábì Shuaib, Ọlọ́run bá wá pọ́n lé. Lẹ́yìn náà ó wá jẹ́ kí Ànábì Shuaib kó jáde kó nu ìlú nì àtàwọn ẹni tí wọ́n gbà fún. Ọlọ́run bá wá sọ̀yà kalẹ̀. Gbogbo àwa tá a kù láyé lónìí, ẹ dákun, ẹ jẹ́ á ṣàkíyèsí níbi ìyà Ọlọ́run Ọba èyí tí wọ́n ń pè wá ṣàkíyèsí ẹ̀ wípé gbogbo ẹni tí bá ń ṣàbòsí lórí ilẹ̀, ẹni tí bá ń bọ ọmọ ìyá rẹ̀ sí, ẹni tí bá ń ṣẹbọ lórílẹ̀, ẹni tí ń hùwà tí ò dáa, kó lọ mọ̀ wípé tí wọ́n bá pè ṣàkíyèsí tí ò bá gbọ́, bọ́lọ́run bá fẹ́ sọ ìyà ni kalẹ̀, ìyà ni yóò padà bá gbogbo ẹni tó dúró lórí ìwà jàǹdùkú bẹ́ẹ̀, ìwà tí ò dáa tó bá dúró lórí rẹ̀ tí ò fẹ́ fi ńlẹ̀, ìyà yìí yóò padà bá. Kódà ẹlòmíì tó já sí wípé kò bá wọn ṣe yóò padà farapánú rẹ̀. Ó já sí wípé àtúbọ̀tán èyí tí ò dáa yóò padà bá gbogbo ẹni tó já sí wípé wọ́n kọ̀ tí Ọlọ́run bá lẹ̀, òfin tí Ọlọ́run bá gbé kalẹ̀, wọ́n kọ̀ wípé wọn ò fẹ́ tẹ̀lé òfin Ọlọ́run bá, ìfẹ́ ẹnu làwọn padà máa ṣe. Eléyìí yóò padà máa jẹ́ èsì ọ̀rọ̀ fún gbogbo ẹni tó já sí wípé kò tẹ̀lé ti Ọlọ́run Ọba. Bákan náà ó padà dúró lórí ìfẹ́ ẹnu. Eléyìí ni ìṣesí tí ò dáa tí a gbọ́dọ̀ bá láwùjọ ìjẹ́ mùsùlùmí, tó ń pè àwọn ìtàn késọ̀ ìtàn natijatun fi hikmati fi kaun yóò máa fún èsì nípa nǹkan tí ń ṣẹlẹ̀ láyé. Òun náà ni ìtàn máa gbé wá. So tabakata àwọn ẹni tí wọ́n kọjá tí Ọlọ́run bá fi hùwà bẹ́ẹ̀ sí wọn, kí ló fà á? So á padà rí ẹ̀kọ́ tó péye ń bẹ̀ wípé lágbájá, ìjọ lágbájá, kí ló fà á tọ́lọ́run bá fi pa wọ́n rẹ́? Ìjọ lágbájá, kí ló fà á tí Ọlọ́run bá fi rán ohùn so tó jẹ́ pé igbe ló padà parẹ́ wọn? Kí ló fà á? Ìjọ báyìí, kí ló fà á tó já sí wípé òjò Ọlọ́run bá rán sí wọn, òkúta ń sọ̀ láti sánmọ̀, ó parẹ́ wọn? Kí ló fà á? Látara ìtàn lápadà rí ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nígbèsí ayé wa. Látara ìtàn lápadà rí àwọn ẹ̀kọ́ ni a ṣàkíyèsí lórí bẹ́ẹ̀. Ànábì Ṣuaib ó pe àwọn ìjọ rẹ̀, ó pe sákèsí. Bó ṣe pè wọ́n sákèsí tó yìí, wọ́n yapa àkíyèsí Ànábì Ṣuaib, wọ́n wá tẹ̀lé àkíyèsí tí Ànábì Ṣuaib tó pè wọ́n sí. Látara bẹ́ẹ̀ Ọlọ́run bá wá sọ̀yà kalẹ̀ fún wọn, wọ́n padà jìyà yìí lẹ́yìn ìgbà tí Ànábì Ṣuaib tó jáde pẹ̀lú àwọn ọba tó gbà fún. Eléyìí ni gbogbo àwa tá à ń bẹ láyé lónìí tá a ń hùwà tí ò dáa, tá a sì rí àwọn àfáà tí wọ́n ń pè wá sákìyèsí, àwa dúró lórí bẹ́ẹ̀, ká lọ mọ̀ wípé tí ìyà Ọlọ́run bá bá dé, àní bọ́m̀bẹ̀. Kódà gbogbo oore tí Ọlọ́run bá ṣe fún wa tó jẹ́ ọlá, tọ́lọ́run bá bá wá dé sí ìgbésí ayé wa, á pàtàn wípé á mọ̀ wípé ǹjẹ́ mo ní owó rí, torí pé wọ́n bá ṣẹ́ǹkì tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì, ó jọ ẹlòmíì náà lójú. Tí wọ́n bá ń pè sákìyèsí níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba, yóò máa kó agídí borí. So ẹja bẹ̀rù Ọlọ́run ọba, ẹja mọ̀ pé àwọn ẹni ìjọ tó kọjá, nǹkan díẹ̀ náà ni wọ́n ṣe, Ọlọ́run bá fi parẹ́ wọn. Àyè táwa ń ṣe lónìí ó jù bẹ́ẹ̀ lọ. Ọlá wípé iná àwọn ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà là ń bẹ náà lélẹ́yìí ò fi tọ́ sí wa. Tá a bá wá padà lọ ayé, á padà wá pàdé Ọlọ́run ọba pẹ̀lú àwọn ìwà tí a hù láyé tí ò dáa. Ibà yìí náà láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró, kí Ọlọ́run ọba ọba àlékè ọlá kó jọ wúlò fún àwa tí a wí àtàwa náà tí a wà létí gbọ́. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.